Lukale lakiwan alaniya yati misaban.
Ramadan oṣù àpọ́nlé, Ramadan oṣù ìkẹ́, Ramadan oṣù ìkẹ́, àwẹ̀dẹ dídé Musari jẹ́.
Nínú gbogbo ọjọ́ Jímọ̀ ló lórí wọn. Nínú gbogbo ọdún Iléyá ló lórí wọn. Àmì èyí tó lágbára jù. Nínú gbogbo oṣù Ramadan mà lọ́gá o. Marhaba bika ya Ramadan o.
Ramadan oṣù àpọ́nlé, Ramadan oṣù ìkẹ́, Ramadan oṣù ìkẹ́, àwẹ̀dẹ dídé Musari jẹ́.
Ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ o, ohun tó dára láti máa ṣe nínú oṣù Ramadan. Kárí pé ìrun wa ń pé, ìrun wa ń pé, káyọ̀ náà filẹ̀ lẹ́rù, kákàkúrẹ́ ní lọ́sàn-án àwẹ̀, ká máa ṣe ìtọrẹ àánú, ká máa gbọ́ wáàsí títí tá a máa fi parí Ramadan o.
Ramadan oṣù àpọ́nlé, Ramadan oṣù ìkẹ́, Ramadan oṣù ìkẹ́, àwẹ̀dẹ dídé Musari jẹ́.
Ẹni bá létí, ẹni bá létí, kó gbọ́ ohun tí kò dára nínú oṣù Ramadan. Ọtí mímu ò dára, olè ò dára, àbòsí ṣíṣe ò dára, ká gbèrò aburú ìyẹn sọ́mọlàkejì wa. Ká dẹ̀ tún máa ṣọ́ra níbi ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìbálòpọ̀ obìnrin pẹ̀lú ọkùnrin, ká máa ṣọ́ ojú wa, ká ṣọ́ ẹnu wa, ká fọ̀rọ̀ òdì sílẹ̀ o, ká wọṣọ tó bára wa nínú oṣù àpọ́nlé Ramadan o.
Ramadan oṣù àpọ́nlé, Ramadan oṣù ìkẹ́, Ramadan oṣù ìkẹ́, àwẹ̀dẹ dídé Musari jẹ́.
Ṣe wá ra àwọn ohun tó dáa tá à ń ṣe nínú àwẹ̀, ẹ jẹ́ ká tẹra mọ́, torí pé ṣé olóore ni. Ṣe ráwọn èyí tí ò dáa tàbí sí ilẹ̀ bá wẹ̀, mo fẹ́ kà mọ̀ dájú wípé